Èyí jòkó ń bẹ̀ ni. Ìlú tó jẹ́ ìlú rẹ, èyí nífẹ̀ẹ́ bẹ̀ ni. Ìlú tó jẹ́ ìlú èèyàn, èyí kàlú ẹ̀kún ni. Nú aburú tó wà Nàìjíríà tí ò jẹ́ Nàìjíríà tó, aburú ńlá kan ni mo fẹ́ sọ yìí. Aráàlú gan ò nífẹ̀ẹ́ lù. Gbogbo yín ẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà. Ìpètẹ́lómi ń gbé Nàìjíríà sẹ́ yáà kò ní dáa fún lu yìí, aráàlú yìí kò ní dáa. Ọkásùbà, òun sì pèlè Nàìjíríà, òun kírun, òun sálọ àlá, òun sì pèlè Nàìjíríà, òun lọ ṣọ́ọ̀ṣì, òun sì pèlè Nàìjíríà. Ọlọ́run lè fàṣẹ sẹ́nu rẹ̀ tọ́ba ní ìlú yìí kò ní dáa fún, kọ́ dáa fún amọ́bẹ̀ náà nù. Ará Amẹ́ríkà ó jì yọ̀ọ́nù, God bless America. Ìlú kẹfìrí wọn ń ṣàdúrà fún lu wọn. Anabi wa Muhammad Njọ́ tí èkó ní Maka, kò fi dùnú kò ń bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìmọ̀tá nàbì rí láyé láyé, tá a bá da sọ́gọ́rùn kan, 95% rẹ̀ Maka wọn ti hàn. 95% rẹ̀ Maka ni. Gbogbo yòókù tó ní 5% ni. Níjọ́ tó fẹ́ jáde ń bẹ̀, inú rẹ̀ ò dùn pé ń kún lu bàbá mi. Ó kọjá Maka síwájú báyìí, ó débòde Maka, yóò bọ́ sílùú mi, ó bójú wẹ̀yìn, ó ní ya Maka, ìwọ Maka, inni uhibbuki, èmi Muhammad nífẹ̀ẹ́ rẹ̀, walawla anna qawmi akhrajuni minki, bí ibà ṣe pàwọn èèyàn mi lé mi kó nù rẹ̀, má kharajtu, ìbá tí kò Maka. Gbogbo èyí tẹ́ wà lókè òkun, ẹ má ṣe pèlè Nàìjíríà mọ́. Èyí tẹ́ wà lókè òkun, kí ló dé tẹ̀ ń ṣe pèlè Nàìjíríà? Tẹ́ bá wá dé ìlú Èkó, tí náà yín wá dáa, tí náà ṣẹ́jú, títì yín dáa, bẹ́ẹ̀ bá ṣèwé mọ́tò yín tán, bẹ́ẹ̀ bá ń kọjá lọ títì, tí mọ́tò yín bá já sí kòtò, ìjọba ó sanwó pé kòtò wà ní títì fún yín. Ìjọba ó sanwó fún yín lédi pé mọ́tò yín já sí kòtò lẹ́yìn ìgbà tẹ́ sanwó táàkì tẹ́ ṣe gbótó ẹ ké sí tán. Tí nǹkan kan bá bàjẹ́, ìjọba ó dáhùn fún yóò tún ṣe, torí pé títì yín já sí kòtò, iná yín ò sì lọ, omi yín ò sì lọ. Wọ́n yan GP fún gbogbo yín tí mójútó yín, torí tẹ́ bá sáré GP là ní jẹ́ dókítà lọ́dọ̀ wọn. Ìsinsìn gbogbo ẹ̀, ẹ wá rí ìgbádùn tán, ẹ wá ń ṣépè ní Nàìjíríà. Kódà o, ó yẹ kẹ́ ẹ máa pọ́lọ̀ ń bá wa tún nítorí yẹ kọ́ máa jáde lẹ́nu yín nù. Ọlọ́run bá wa tún lu wa sí kọ́ dájú léyìí lọ, Ọlọ́run bá wa tún lu wa sí kọ́ jáde léyìí lọ. Nítorí yẹ kẹ́ ẹ máa wí nù, kì í ṣe pé kẹ́ ẹ wá jó sí ní Facebook, ẹ máa lọ sípèlè wa. Ẹ rántí pé ẹlẹ́bí lẹ̀ yìí ni. Bí wọ́n bá bọ́ sọ̀hún, àwọn ẹbí rẹ̀ wà lẹ̀ yìí. Omi yìí ní ṣe pé ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wà lẹ̀ yìí. Ebó mi nù yìí fọkọ àtọmọ lẹ̀ yìí kó tó lọ lébò tẹ́ bọ́ sí kí tẹ́ máa ṣe pèlè Nàìjíríà.